Àti lóhùn wa ẹni sòun yànà nù ẹni tàráyé yọ.
Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu ẹni tàráyé yọ.
Bàtà wà lọ́mọ wọ̀, ó náà ló ń tọ́jú wa, ó sì fẹ́ bún ìfẹ́ ṣe tọ́jú wa síbẹ̀.
Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu ẹni tàráyé yọ.
Ọba oníbọ̀ rẹ̀ má fi wá sílẹ̀ láéláé, ayọ̀ tí kò lópin òǹbùkún yóò jẹ́ tiwa.
Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu ẹni tàráyé yọ.
Pàwà mọ́ nínú rẹ̀ tọ́wọ́ àgbà bá dààmú yọ wá nínú ègbè láyé àti lọ́run.
Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu ẹni tàráyé yọ.
Káfíyìn ohun ọpẹ́ fọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ tó ga jùlọ lọ́run.
Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu ẹni tàráyé yọ.
Ọlọ́run kan láìláì táyé yàtọ̀run ń bọ̀, bẹ́ẹ̀ ló wà dísìnyí, bẹ́ẹ̀ ni yóò wá láìláì.
Àfọpẹ́